Mo kí ẹni tó bá wò mí, mo kí ẹni tó bá padà wò mí, mo kí ọba ṣe ń kíra ní kí ọlá, ìkígẹ̀, ìkí ẹ̀yẹ, kí tó lógo jùlọ ní ilẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe ẹ̀là bọ́rú, ẹ̀là bọ́yẹ, ẹ̀là bọ́ ṣíṣe fún gbogbo wa pátápátá. Mo fẹ́ dá sí ọ̀rọ̀ yìí lẹ́ẹ̀kan sí i. Mo ti ṣe fídíò lórí ẹ̀ ni, mo dẹ̀ tún fẹ́ padà ṣe fídíò lórí ẹ̀, lórí ọ̀rọ̀ tó ń jà ràìnràìn lórí ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́ àti bàbá wa Onírìṣà, nítorí pé ọ̀rọ̀ wọn ń ṣe tálàgbà nínú bàbá Aláàfin àti Ọọ̀ni. Normally, ìbéèrè yẹn kò tiẹ̀ ń ṣe nǹkan tó yẹ ká debate, tó bá ní bí nǹkan ṣe yẹ kí nǹkan ṣe rí, torí Ifá sọ fún wa pé àràbà ni bàbá ẹni, abálábà ni bàbá. Ifá tẹ̀ sọ fún ẹni pé ẹni tó bá ṣáájú ẹni délé ayé, òun ni bàbá fún ni. Ifá dẹ̀ sọ pé ọmọ ò kì í dàgbà gbàgbàgbà kó lóun ju bàbá ẹ̀ lọ. So everybody ló mọ̀ pé Ọọ̀ni, ìbáà jẹ́ ọmọ ọdún 1 ló wà lórí àpèrè Olúfẹ̀ Ọlọ́fin Àdìmúlà, Àdìmúlà ayé, òun náà ló jẹ́ bàbá fún gbogbo ọba tó wà nílẹ̀ káàárọ̀ oòjíire, bí àwọn bàbá ńlá wa bọ́n ṣe fi sílẹ̀. So gbogbo eléyìí tí à ń gbé bíbá ọtí àti àwọn onítàn ìsọnù tó ń lọ mú ìwé wá, ìwé government, àbí táwọn kan capitalize pé ǹjẹ́ Ifẹ̀, ṣé Ifẹ̀ ní empire rí? Ǹjẹ́ tí ẹ mọ nǹkan tó ń pè lẹ́mpire náà? Ṣé rí àwọn ọmọ káàárọ̀ oòjíire, ẹ̀rín wa máa ń pa mí gan. Empire ò ń ṣe nǹkan tó dáa. Kí nǹkan tó ń pè lẹ́mpire ni pé àwọn ní empire ẹni tó bá sọ̀tọ̀ empire, wọ́n sọ̀rọ̀ Babylonians. Kí ló sọ ń pa àwọn Babylonians? Wọ́n máa lọ sí ìlú, wọ́n á lọ máa jagun. Tán bá jagun tán, ajagun, tán bá jagun, wọ́n bá jẹ̀lú yẹn run, àbí tó bá jẹ́ pé tán bá dẹ̀ jẹ̀lú run, ọba tó wà nílùú yẹn, ẹni tó jó lórí ìlú yẹn, wọ́n á mú lẹ́rú. Ìlú tó mú ẹ lẹ́rú yẹn á máa control ẹ̀. Nǹkan tó ń jẹ́ empire nìyẹn. Ẹ wàá rí i pé àwọn Rome, torí gbogbo empire ò kì í ṣèdè wa, àwọn Rome, Roman Empire, gẹ́gẹ́ bí ìtàn tá a gbọ́, gbogbo ibi tó ń pè ní Middle East léni, òní Roman Empire dé. Ìtàn Bible, orí gbogbo ibi tí agbègbè Roman Empire dé nìtàn Bíbélì dé. Ìtàn Bíbélì ò dé India, kò dé China. Ẹ rí pé ìtàn Bible kò kọjá Middle East àti North Africa. Àwọn ibi tí Rome padà conquer, òun ni wọ́n sọ ìtàn yẹn dé. So kẹ́ wá wo Rome ńgbà yẹn, àsọfìgbà tí wọ́n ní wọ́n pa ẹ̀yẹn Jésù àbí nǹkan kan ní 2000 years ago, Rome ló ń control Israel. Àwọn Israel wà lọ́ndà Roman Empire ńgbà yẹn. Òun ni àwọn tó bá ti jó lórí empire ló máa ń pè ní emperor, olórí, kì í ṣọba. Emperor yẹn náà lọ padà sọ di president. Ibẹ̀ náà lọ ti develop modern day politics, parliament, gbogbo ẹ̀. System Rome òun là ń lò ń sìn. So òun náà máa ń pè ní emperor. A wá rí i pé níbi gbogbo ìgbà tí Rome fi ń conquer gbogbo àwọn ibi tó ń pè ní Turkey lénìí, abẹ́ Rome ni gbogbo wọn wà. Turkey, ibẹ̀ ní seven churches tó wà ní Bible. Gbogbo Turkey, gbogbo area yẹn, abẹ́ Rome ni gbogbo wọn wà. Ṣùgbọ́n lénìí nǹkan, Egypt, gbogbo àwọn Tunisia, gbogbo àwọn North Africa kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn, àwọn bíi débi Ethiopia yẹn, Rome ni bàbá wọn gbà yẹn. Ṣùgbọ́n ní United Kingdom, Rome ló ń fọba ń jẹ ní UK. Ṣùgbọ́n lénìí, ǹjẹ́ Rome lè pàṣẹ fún Britain mọ́? Torí empire yẹn ti lọ. The empire is gone, the empire is gone. So tí ọba kan bá wá jẹ, tí wọ́n bá fi president kan jẹ́ sí àbí prime minister tó bá jẹ ní Rome sí ní Italy, tó wá ń sọ̀tàn empire, ẹ jọ̀ọ́, ṣó make sense? Ẹ jẹ́ ká gbé kínní sórí làákàyè o. Èmi ò tí gbọ́n kankan lẹ́nu ọba Aláàfin Ọ̀wádé o. Ẹnu àwọn agbọ̀rọ̀dùn lèmi ti ń gbọ́ nǹkan o. Tí wọ́n bá fi ẹyàn kan, ẹ jẹ́ ká máa fi kíni ká fi tó máa jẹ new prime minister ní Rome sí i, kó wá máa sọ̀tàn empire Rome wípé à Àwọn big. So ó wá fẹ́ máa pàṣẹ fún wọn ní Iraq, ní Iran, ní Israel. Ẹ jọ̀ọ́, ta ló máa listen sí president yẹn? Ṣé president yẹn ṣe kókó kọjá yìí ẹ̀? Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ Ọ̀yọ́ empire ṣe rí. Yes, Ọ̀yọ́, wọ́n tẹ̀lé má pè l'empire. Ọ̀yọ́ náà, òun náà jagun, ó kó àwọn ìlú kan sábẹ́ tọ̀yọ́ fi tóbi, tọ̀yọ́ ń ṣàdarí wọn nígbà náà. Baálẹ̀ ní gbogbo wọn tó wà lábẹ́ Ọ̀yọ́. So Ọ̀yọ́ náà fi ogun, àwọn náà jagun torí pé Ọ̀yọ́ lágbára. Ọ̀yọ́ gba àwọn ìlú kan sábẹ́ tó ń sọ̀ṣàkọ́lẹ̀ fọ́yọ́. Ṣùgbọ́n gbà tí àwọn colonial dé, kò sí nǹkan tó ń jẹ́ Ọ̀yọ́ empire mọ́. So ìtàn Ọ̀yọ́ empire, ó kàn yẹ ká máa sọ ni, kò ń ṣe nǹkan tó yẹ ká máa fi yangàn because it's gone. Àwọn ọba àwọn ìlú tó wà lábẹ́ Ọ̀yọ́ ńgbà yẹn, gbogbo wọn ti ní first class ọba o. Wọ́n ti ní first class ọba. Kò yàtọ̀ sí irú àwọn Britain, Germany, gbogbo wọn nígbà tí gbogbo wọn wà lábẹ́ Rome. Nísìnyí tí gbogbo wọn ti di independent, ṣé Rome lè sọ pé òun fẹ́ máa pàṣẹ fún wọn ni? Eléyìí mi ò fi tàbùkù Aláàfin, I'm just talking reality here. Ṣáláàfin wọn fẹ́ máa pàṣẹ fún àwọn ọba tó kù ń sìn ni? Because èmi ò mọ nǹkan tá a fẹ́ bring jáde pé Ọ̀yọ́ l'empire, Ọ̀yọ́ ń darí wọn. Àwọn Rome gan, Rome, ẹ lọ wo fídíò lórí YouTube bí Pope ṣe lọ ń bẹ gbogbo àwọn ìlú tí àwọn Rome tí wọ́n ṣe tó build empire lé lórí, tí Pope tó lọ ń bẹ̀ wọ́n wípé kí wọ́n dáríjì wọ́n ẹ̀ṣẹ̀ táwọn baba ńlá wọn tó ṣẹ̀, because láti ṣe empire, ó máa ń mú ogun lọ́wọ́. So ṣerú ìtàn yẹn ló yẹ káwa máa wá palẹ̀ wa ara wa lórí ní ilẹ̀ kòtò òjìrè? So tí Ọ̀yọ́ bá tiẹ̀ wá gùngùngùngùn, tọ́yọ́ wá ní empire, tọ́yọ́ ti control àwọn kan rí, ṣé wàá mì pé Ọ̀yọ́ o, ó ti ju bàbá ẹ̀ lọ ni? Ẹ wo royal throne United Kingdom, King James Sixth of Scotland, First of England, òun ló kọ́kọ́ wá sí Great Britain ní 14th century. Ìgbà tó translate Bible, ṣe wọ́n pé William Tyndale ló kọ́kọ́ ṣe first translation? Wọn ò lò ti William Tyndale yẹn mọ́, wọ́n á fẹ́ ṣe another one. Bóyá wọ́n ní kò kún tó àbí nǹkan kan. 77 chapter ní ti William Tyndale tó ń ṣe ní 15, tó parí ní 1530, táwọn Catholic kan tó yọ̀ǹkì William Tyndale. Second one ní William Tyndale kọjá, John Wycliffe ló kọ́kọ́ ṣe translation. John Wycliffe tó ṣe ní 13th century, 13th century, ó kú ní 1352, tó ṣe complete 77 Bible. Lẹ́yìn John Wycliffe, William Tyndale ní 15th century, kí King James tó wá ṣe ti 16. Wọ́n fẹ́ pa King James. King James wá sá kúrò ní Scotland, ó sá wá sí Britain, Westminster Abbey. Òun ni King James ṣe di King James the First of England, King James the Sixth of Scotland. Nǹkan tó gbé agbára kúrò ní Scotland wá sí Britain nìyẹn. Tí bá a ṣe ń sọ yìí, àwọn Britain, àwọn royal family Britain, wọn ò lè sọ pé báwo ni ti Scotland ṣe jẹ́, bó tiẹ̀ jẹ́ pé kò wọn ò jọba mọ́ níbẹ̀, bọ̀ tó ní àwọn nǹkan tó máa lọ ń ṣe níbẹ̀, ó ní homage tí wọ́n lọ máa ń pè níbẹ̀. Ibẹ̀ náà ti gbé Stone of Destiny wá ń jọ́ sígbà tó fẹ́ jẹ ọba ní England. So àwọn tó ń sọ ìtànkìtàn, because a bá ní ká wo ipò Ọ̀nìrìṣà, gbogbo wa la mọ̀ pé àpèrè yẹn, àpèrè tí Ọ̀ọ̀ni jókòó sílẹ̀ ní, a mọ̀ pé àpèrè yẹn ó precede Odùduwà gan, bá ṣe gbọ́ nínú ìtàn. Bẹ́ẹ̀ ni. So báwo wá ni ọmọ Ọ̀rànmíyàn ṣe máa claim pé òun ni bàbá, òun ni olórí ọba Ifẹ̀, tí kò sí gbogbo ọmọ Odùduwà kọ̀ọ̀kan tó claim pọ́n jó lórí ọba Ilé Ifẹ̀? Ìtàn irọ́ tó ń pa fún wa pé ọmọ kan lÓdùduwà bí, irọ́ ni.
Ọwá Ìdànrè, ṣèbọ́ ọmọ Odùduwà ni. Ọwá Ọbọ̀kún Ìjẹ̀ṣà, ṣèbọ́ ọmọ Odùduwà ni. Ọbàntà, ṣèbọ́ ọmọ Odùduwà ni. Kí ló dé tí wọ́n ṣe kọ orúkọ ìwé ìtàn wọ̀nyẹn sínú ìwé, tó jẹ́ pé Ọ̀kànbí gan tí wọ́n ń sọ, Ọ̀rànmíyàn bàbá wa ló ń jọ̀kànbí nínú ìwé ìtàn irọ́ tí wọ́n kọ, tó ń sọ pé ọba Òbíní o, ara ọmọ Odùduwà méje ni. Gbogbo àwọn tí wọ́n sọ pé ó jẹ́ ọmọ Odùduwà, later later la rí pé irọ́ ni. Kí ni orúkọ yìí? Olówu, ọmọ Ọbàtálá ni wọ́n pè, ìyá ẹ̀ náà pè lọ́mọ Odùduwà. Onípópó, Ọbàtálá náà pè ní bàbá ẹ̀. Ọ̀rọ̀gún, ọmọ Ọ̀rànmíyàn ni, ọmọ Ọ̀rúnmìlà ni wọ́n pè. So kí la ń gbìyànjú láti sọ ni pé ìtàn tí àwọn atúrọ́ tàbí èlùbọ́ tó á padà kọ, òun ni àwọn Ọ̀yọ́ wá ń kà. Wọ́n wá sọ pé oral history wọn o kò ní ìtumọ̀ sí wọn. Odùduwà tó ń parọ́ fún wa pé wá láti Mẹ́kà, kó jọ́ ọmọ Lámúrúdu, ṣé gbogbo àwọn ìtàn yẹn ló yẹ ká máa padà pa? Then number two, ìgbànigbà wọ́n gbé salary Aláàfin ju ti Ọ̀ọ̀ni lọ. So tó bá jẹ́ pé ìsìn òyìnbó increase salary Aláàfin ju tọ̀ọ̀ni, ṣé ìyẹn mean pé Ọ̀ọ̀ni ju Aláàfin ju Ọ̀ọ̀ni ni? That doesn't matter. Òyìnbó was came with politics. Wọ́n play politics ni. Òun náà ṣe fún Aláàfin ní more money, torí pé Aláàfin ló bá àwọn òyìnbó ṣòwò. Wọ́n fi compensate Aláàfin ni. Yes, Aláàfin ló bá òyìnbó ṣòwò ẹrú, Ifẹ̀ ò bá wọn ṣòwò ẹrú. So owó yẹn, nígbà tó ń fọ wọ́n dẹ̀ wọ́n fi compensate Aláàfin nígbà yẹn ni. Politics lòyìnbó fẹ́ play. Òyìnbó fẹ́ da system tó wà nílẹ̀ rú ni. Wọ́n fẹ́ da system tó wà nílẹ̀ rú ni. Kó òyìnbó tó ṣe nǹkan, òyìnbó á ti study. Òyìnbó lè ti gbọ́ pé èèwọ̀ ni, wọ́n gbọ́dọ̀ ṣe nǹkan báyìí. Òyìnbó wá tì yín láti ṣe taboo yẹn so that ẹ lè ṣe, ìyà lè máa jẹ yín. Ó kẹ́ ẹ wo gbogbo bọ́n ṣe tàn wá jẹ lórí ọ̀rọ̀ religion lénìí, tóyìnbó twist Bible fún wa nígbà tó fẹ́ translate Bíbélì fún wa, tó dẹ̀ yẹ pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú Bible kò kàn wá lọ́wọ́, kò kàn wọ́n lẹ́sẹ̀. Idol kì í ṣàwọn òrìṣà wa ní idol, ṣùgbọ́n òyìnbó láti wá change òrìṣà ṣùsìn sí idol fún wa. Ẹ wo bó ṣe twist religion fún wa lénìí. Ìgbà tí mo kéré sí, wọ́n sọ fún wa pé Júù ni wá nínú ẹ̀mí, kí ni wa náà dẹ́nu dùpọ̀, ọmọ Israel ni wá. Ṣùgbọ́n tẹ bá bá ọmọ Júù gidi sọ̀rọ̀, á sọ fún yín pé ẹ̀ kì í ṣe Júù, pé the Torah is for the Jews alone. So gbogbo àwọn programming tó òyìnbó ti ṣe fún wa lọ́jọ́ iwájú wa kí a má bàa ní peace. Nísìnyí, ẹ̀yin Ọ̀yọ́, ẹ sọ pé ẹ̀yin nìkan lẹ ní orúkọ Yorùbá yẹn. Àwọn wo ló sọ orúkọ yẹn fún yín? Ṣé orúkọ tí àwọn Fúlàní fún yín gan ló yẹ kẹ́ máa tún claim? Is it a name? This mean name has no meaning, because nǹkan tá a gbọ́ ni pé nǹkan tí wọ́n fi describe orúkọ yẹn, that's why ṣe pé anybody tó bá ń follow mi gbogbo gba Yorùbá Nation, mo sọ pé mi ò ń ṣe Yorùbá. Mo dẹ̀ sọ pé ká má jẹ́ Yorùbá Nation, ká má jẹ́ Yorùbá mọ́, pé Yorùbá òun ṣe orúkọ tó dáa, wípé àwọn Fúlàní, àwọn náà ló sọ wá lórúkọ yìí. Wáyé tó jẹ́ pé orúkọ tí Fúlàní sọ wá la máa máa jẹ́. Mo dẹ̀ lọ wádìí gbogbo orúkọ yìí, mo rí pé Middle East ló ti wá. Àwọn babalá mi ò dẹ̀ wá láti Middle East. Báwo mo ṣe máa máa claim fake identity? Báwo lorúkọ tó wá láti, ó wá láti Yarub, ọmọ Ishmael ni wọ́n pè é, Yaruba, ọmọ ó wá láti descendant Jacob. Àwọn ibi tó orúkọ yẹn ti wá nìyẹn. King Yeroboam, orúkọ mẹ́rin yẹn, gbogbo orúkọ yẹn, tẹ́ bá dé Jordan, àwọn èèyàn máa ń sọ ọmọ wọn ní Yorùbá ń bẹ̀. Àwọn wọn máa ń pèèyàn ní Yorùbá ní Jordan. Yaruba, Yorùbá àbí Yorùbá, wọ́n máa ń sọ ọmọ ní orúkọ yẹn ní Jordan. Native name ibẹ̀ ni. Àdẹ̀jọ àwọn ará Jordan. So báwo ló ṣe jẹ́ pé orúkọ burúkú, orúkọ yẹn, òun la wá ń jà lé lórí sàn sọ pé à ilẹ̀ Yorùbá? Báwo lọ̀yọ́ ṣe máa pé ara wọn ní orúkọ tó jẹ́ pé bàbá ńlá yín gan ò jẹ́ orúkọ tọ̀rọ̀ mi yóò sọ yín, ẹ wá lóun lórúkọ yín pé ẹ̀yin ni ọba Yorùbá? Torí pé Ọ̀yọ́ ò fẹ́ gbà fún orírun wọn. Èmi kàn máa rọ Aláàfin tuntun, Àwọn máa ń sọ pé tó bá kọjú sí ẹ, kó tá. Wọ́n ní tó bá kẹ̀yìn sí ẹ, wọ́n ní kó tá. Wọ́n tó bá kú ìwọ nìkan, wọ́n ní kó tún èrò ara ẹ pa. Kábíyèsí, ikú bàbá yèyé, aláṣẹ kejì òrìṣà, ó ti early jù fún yín láti bẹ̀rẹ̀ controversy. Nǹkan tó yẹ kẹ́ ṣe bẹ́ ṣe dórí àpèrè yìí, nǹkan tí Ọ̀ọ̀nìrìṣà kọ́kọ́ ṣe, Ọ̀ọ̀nìrìṣà went as far as lọ sí ọ̀dọ̀ ọba Ìlọrin wípé òun fẹ́ kí ilẹ̀ kóòtù òjíire kí a sowọ́pọ̀, ká máa gbé nífẹ̀ẹ́. Nǹkan tó yẹ kẹ́yìn náà ṣe nìyẹn. Kì í ṣe pé ká máa listen sáwọn akóṣìbérò, because àwọn akóṣìbérò yìí is your own integrity that is at stake on this matter. Ọ̀yọ́ Empire kò ní, is a past, is a story tí ò lè ṣẹlẹ̀ mọ́. Kò sí empire, kò sí wá sí ní èjì empire mọ́. Ìgbà kan wà tí British jẹ́ America jẹ́ British Empire. Ṣé British lè pàṣẹ? Ṣó lè pàṣẹ fáwọn Americans tí wọ́n fẹ́ kú ni? Ṣé British lè pàṣẹ fáwọn Americans sìn? Gbogbo àwọn baálẹ̀ yín di àná, wọ́n ti di ọba. Kódà Ìbàdàn tó jẹ́ ara àwọn baálẹ̀ yín, ó ti dìlú, ó tóbi jù yín gan. It's still a pride, but at the same time, kò sí pé àbí àfi tó bá jẹ́ pé ẹ̀yin Ọ̀yọ́ ń sìn, ẹ fẹ́ create another conspiracy pé àwa Ọ̀yọ́ o, ẹ jẹ́ ká kóra wa jọ o, ká gbógun ti, ká máa ṣe tiwa lọ́tọ̀, kí àwọn tí ó àwa tí a jẹ́ Oǹdó, Èkìtì, Ìjẹ̀bú, Ẹ̀gbá, nǹkan kan, káwa náà máa ṣe tiwa lọ́tọ̀. Ẹ jọ, ṣé irú nǹkan bẹ́ẹ̀ máa ń jẹ́ kí ìlú tẹ̀síwájú? Àwọn baba ńlá wa ńgbà tán dẹ tán bẹ̀rẹ̀ kingdom wọn, wọ́n jọ sowọ́pọ̀ ni. Ògún ò lóun fẹ́ lọ dá tèun lẹ̀, Ṣàngó ò lóun fẹ́ lọ dá tèun lẹ̀. Ṣàngó Ayélẹ́gbẹ̀rún ni mò ń sọ, kò ń ṣe Ṣàngó Aláàfin o. Ọ̀rọ̀ ànífẹ̀ kò lóun fẹ́ lọ dá tèun lẹ̀, Ọbàtálá ò lóun fẹ́ lọ dá tèun lẹ̀, Ọ̀rúnmìlà ò lóun fẹ́. Wọ́n kóra wọn pọ̀, wọ́n dá orílẹ̀-èdè kan, àṣà kan, belief kan, òun ní ìṣẹ̀ṣe kan, Ifá àti òrìṣà Odùduwà, gbogbo wọn, wọ́n kóra wọn jọ. Wọ́n ní unity, unity we stand, divided we fall. So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé tó bá ní anybody tó wà tó ń fún yín ní bad advice, kábíyèsí, those people, they want your downfall. Yes, they want your downfall. I'm telling you the truth. Àwọn tó ń ṣò ìfẹ́ yìí, tí wọ́n ń pàtàn rádaràda lórí íńtánẹ́ẹ̀tì, kábíyèsí, wọ́n fẹ́ gbé ẹ ṣubú ni o. They want to bring you down. Ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn opponent yín tẹ́jọ jà, àwọn ló sponsor wọn lábẹ́ o. Ẹ yára yín ní ẹ, wọ́n lẹ́yìn gbọ́dọ̀ sọ yẹn fàgbàlagbà. Bàbá, ẹ tètè ẹ fi ojú tìyẹ. Wọ́n ní tojú tìyẹ báyìí ni àparò fi ríran. Ẹ má tàpá sílé Ifẹ̀ o, ẹ má tàpá sílé Ifẹ̀ o. Ilé Ifẹ̀ lórírun gbogbo ọmọ kóòtù òjìrè o. Odò tó bá gbàgbé orísun ẹ̀wọ̀n ló máa ń gbẹ ni o. Àsìkò yín á tù wá lára o, ṣùgbọ́n ẹ má jẹ́ káwọn akóṣìbérò, ẹ má yẹ kán ba ìrìn àjò yín jẹ́ o. Ẹ má yẹ káwọn akóṣìbérò, ẹ má yẹ kán ba ìrìn àjò yín jẹ́ o. Ẹ má yẹ káwọn akóṣìbérò, ẹ má yẹ kán ba ìrìn àjò yín jẹ́ o. Bẹ́ẹ̀ ni àpèrè Olúfẹ̀, kò sẹ́ni tó mọdún tó ti bẹ̀rẹ̀ tó ti wà o. Òun dẹ̀ ló lórí gbogbo àpèrè o nílẹ̀ kóòtù òjìrè. Ibẹ̀ ládé ti kúrò o. Anybody tó bá ń dí adé lè ní àpèrè Olúfẹ̀ ni o. Olúfẹ̀ ló kọ́kọ́ dádé o. Bá a ṣe ń jẹ ọba, ibẹ̀ náà ni gbogbo àṣà yẹn ti kúrò o. Gbogbo adé kan náà dẹ̀ ni gbogbo wa ń dé o. À ń jórúkọ ni, awọṣọ ni, Ifẹ̀ ní gbogbo ẹ̀. Òun mo ṣe sọ pé Ifẹ̀ ò ní empire, Ifẹ̀ ní civilization. Ifẹ̀ is a builder of civilization. Ifẹ̀ build civilization torí Ifẹ̀ ò lọ kóyàn kankan lẹ́rú, Ifẹ̀ ò lọ conquer ìlú kankan, ṣùgbọ́n Ifẹ̀ produce civilization. À ń wọṣọ, à ń ṣe, à ń hùwà ọmọlúwàbí lẹ́ni. Ifẹ̀ lórírun tí gbogbo ẹ̀ ti wá.
Kí náà ń pè nífẹ̀ẹ́? Ilẹ̀ tó ń fẹ̀ ni o. Gbogbo ìtàn irọ́ tó ń pa pé Ifẹ̀ yìí ò ju 200, irọ́ ni o. Gbogbo wa la mọ̀ pé ọdún ọlọ́jọ́ tó ń ṣe nífẹ̀ẹ́, kò gbẹnu mi láti sọ, ó ní í ṣe pẹ̀lú Ọ̀rànmíyàn, Odùduwà àti Ògún. Ó ṣáà ní ìtàn tó rọ̀ mọ́ tóògùn ṣe fi bínú kúrò nílé Ifẹ̀, tó wá padà bí ọdún ọlọ́jọ́. Kò gbẹnu tèmi láti sọ. Ilé Ifẹ̀ yìí náà ló ti ṣẹlẹ̀. Ilé Ifẹ̀ yìí ni Odùduwà wọlé sí. Ẹ má yẹ kó máa pa ajá lọ́bọ̀ fún wa mọ́. Ẹ má jẹ́ kó pe ajá lọ́bọ̀ fún wa. Àwọn Fúlàní, àwọn tó yẹ pé bàbá wọn Fúlàní ni wọ́n, tó yẹ pé wọn ò ní surname, tó bá tiẹ̀ ń purọ́ gan pé ọmọ wọn ò ní surname ìbílẹ̀, they don't have it. Ẹnì kan sọ bàbá wọn márùn fún yín. Òun ni mo ṣe respect Farouk Oníkìjà, ó sọ bàbá ẹ̀ márùn. Wọn ò ní surname ìbílẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn bàbá wọn jálàbí ni wọ́n ṣe wá sọ́yọ́. Ẹ má yẹ kán tì yín, ẹ má yẹ kán tì yín pa kábíyèsí. Mi ní sọ jù báyìí lọ, dìgbà kan náà.